Ǹjẹ́ o mọ̀ wípé kì í ṣe nípa jíjẹ ẹyin ni ènìyàn fi lè máa só léraléra ní gbogbo ìgbà? Ìgbàgbọ́ àwọn ènìyàn ni wípé nípa ẹyin jíjẹ ló lè jẹ́ kí ènìyàn kó máa só léraléra. Yíya isó kì í ṣe nǹkan tó jẹ́ àjèjì sí ara. Kódà ènìyàn tí ara rẹ̀ bá dá pé, ó lè só lẹ́ẹ̀márùn-ún sí ìgbà 15 lójúmọ́. Ǹjẹ́ ẹ túmọ̀ wípé yíya isó fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà lójúmọ́ jẹ́ àpẹẹrẹ ìlera tó péye, yàtọ̀ sí ti ojú títì tó máa ń mú bá ènìyàn láwùjọ nígbà tí ojú bá ń ti ènìyàn nígbà tí ènìyàn bá ya isó? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n máa ń bẹ Ọlọ́run tàbí lọ sí ọ̀dọ̀ dókítà wípé àwọn ò rí isó só. Ìdí gbogbo àlàyé yìí ni wípé isó ó jẹ́ nǹkan tí ó ń fi àpẹẹrẹ àlàáfíà tó péye hàn. Ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ ènìyàn ni wípé bí ènìyàn bá jẹ ẹyin, ènìyàn yóò máa só ní gbogbo ìgbà. Lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ yìí, ẹ ó mọ̀ wípé kì í ṣe ẹyin jíjẹ ni ó máa ń jẹ́ kí ẹ̀dá kó máa ya isó léraléra, bóyá isó tó rùn tàbí èyí tí ò rùn. Oúnjẹ àkọ́kọ́ tó máa ń fa kí ènìyàn kó máa ya isó òun ni oúnjẹ ọlọ́ràá. Àwọn oúnjẹ ọlọ́ràá kì í tètè dà nínú ara ènìyàn, èyí tó lè mú kí wọ́n lo ìgbà pípẹ́ nínú ìfun, tí wọ́n ó sì bẹ̀rẹ̀ sí í run òórùn tí kò dára. Eléyìí yóò ṣe okùnfà isó jáde. Ní ti ẹran ọlọ́ràá, ó nira láti sọ nípa wọn. Ìdí ni wípé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èròjà tí a mọ̀ sí amino acid tó tún ní sulfurs nínú. Èròjà amino acid yìí ni ó ní àwọn kòkòrò àìfojúrí bacteria tó wà nínú ẹran ara tí ó nira púpọ̀ fún ènìyàn láti rí. Eléyìí gan a máa fa isó nípa jíjẹ nǹkan tó ní ọ̀rá. Ẹ̀wà àti oúnjẹ kan tó jọ ọ́, èyí tí wọ́n ń pè ní lítì, ní ọ̀pọ̀lọpọ̀ fáíbà nínú. Àmọ́ o, wọ́n tún ní èròjà kan tí ó jẹ́ bíi ṣúgà nínú, èyí tí kìí ṣe àtúpalẹ̀ rẹ̀ dáradára. Àwọn ṣúgà yìí máa ń wá ọ̀nà dé inú ìfun níbi tí ara máa ń sọ wọ́n di okun fún ara, èyí tó padà di èròjà hydrogen àti òórùn púpọ̀. Ẹyin tako ìgbàgbọ́ àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ní ìgbàgbọ́ wípé bí ènìyàn bá jẹ ẹyin, ó máa ń só lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n o, ẹyin jíjẹ wọ́n ní èròjà sulfurs tó ní methionine. Nítorí náà, tí o kò bá fẹ́ máa ya isó kí òórùn rẹ̀ tó lè lé àwọn ènìyàn míì kúrò ní àwùjọ rẹ, má sì jẹ ẹyin lásìkò kọ̀ọ̀kan náà pẹ̀lú àwọn oúnjẹ tó múni só bíi ẹ̀wà tàbí ẹran ọlọ́ràá. Oúnjẹ míì tún ni àlùbọ́sà, garlic àti àwọn oúnjẹ míì tí ó lè múni só lè ní èròjà tí ó mú ọ̀pọ̀lọpọ̀ òórùn nínú ẹni jáde. Wàrà ẹranko. Àwọn oúnjẹ míì wà tó jẹ́ wípé láti ara ẹranko ni wọ́n ti ń ṣe wọ́n jáde, bíi màálù àti ewúrẹ́, ní èròjà tí a ń pè ní lactose, ìyẹn ṣúgà tó lè mú kí isó kó kórajọpọ̀ nínú ẹni, bíi wàrà màálù àti oríṣiríṣi àwọn wàrà míì. Ní ọ̀pọ̀ ìgbà, ìdá 65%, 65% àgbàlagbà tí wọ́n bá wà láyé tí wọ́n bá mu wàrà màálù yìí, ìyẹn mílìkì màálù, púpọ̀ nínú wọn ni wọ́n máa só léraléra. Wíìtì àti oúnjẹ oníkóró. Oúnjẹ tó máa ń fa isó wà nínú àwọn oúnjẹ oníkóró tí wíìtì ó sì jẹ́ ọ̀kan gbòógì nínú wọn. Nítorí náà, àwọn oúnjẹ bíi búrẹ́dì àti àwọn oúnjẹ míì tó farajọ a máa fa kí ẹ̀dá kó máa ya isó. Yàtọ̀ sí èyí, àwọn oúnjẹ oníkóró bíi wíìtì àti búrẹ́dì yìí ó máa ń fa kí ènìyàn kí ó máa só ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Fún ìdí èyí, kì í ṣe ẹyin jíjẹ ló máa ń jẹ́ kí ẹ̀dá kó ya isó.